Ẹ tún káàsán. Ọ̀sán la wà ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, àti ẹ tún kú àsìkò yòówù tó bá bá yín níbikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Oníyẹn ṣe ọlọ́kà ṣe èmi náà kó àìbínú. Mo dúpẹ́ pẹ̀lú ìforítì tí ẹ̀ ní pẹ̀lú mi, torí kí la jẹ́, kí là ń sọ, kí ni irú wa yìí fẹ́ sọ táwọn kan ò ti sọ dànù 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 dànù. Àwọn kan ti sọ irú wa yìí ti di ọ̀rọ̀, àwọn kan ti yà dànù nígbẹ̀ẹ́. Ṣùgbọ́n tá a bá wá sọ náà, tá a tún wá ráwọn èèyàn kọ̀ọ̀kan bí irú yín tó tún fi wí pé ah, ẹ má jẹ́ á sọ ẹni di ajá ní ń gbò, ẹ jẹ́ ká dúró tì í, ẹ jẹ́ kó rí ọwọ́ pé a dúró tì ń lára rẹ̀. Ah, ẹ̀yin èèyàn, mo dúpẹ́ gan ni o, mo dúpẹ́ o. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ gan-an. Gbogbo ibi tí ẹ ti ń gbà rí owó tẹ́yin náà fi ń ní àǹfààní àti ra dátà, tẹ́yin kan fi ń ní àǹfààní àti náwó sí mi, ibẹ̀ ò ní dí láéláé o. Pẹ̀lú ògo Ọlọ́run, ibẹ̀ ò ní dí láéláé, ibẹ̀ ò ní dí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ó dàbí ọ̀rọ̀ àsùpá àti onígẹ̀gẹ̀. A máa sọ ìtàn yẹn níjọ́ mi. Ọkọ ló sùpá, ìyàwó ló yọ gẹ̀gẹ̀. Ìtàn wọn á tún máa fi kọ́ wa lọ́gbọ́n lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ ẹ̀sìn, ibi tí ẹ̀sìn fẹ́ bá wa dé ní orílẹ̀-èdè yìí, àwọn ọkàn jẹ́ kẹ́yìn kan ó rí i pé ọ̀bọ tí wọ́n bá ṣe sẹ́wọ̀n báwọn bàbá àwọn ìyá wa tàbí bàbá wa ṣe máa ń pe ẹran, tí wọ́n bá fẹ́ fún ẹran wọn ní ìrí, wàláì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ló yẹ ká máa dáhùn. Ìwọ tó ń wò mí, bóyá ò wà nú wọn, bóyá ò sí nú wọn, mi ò lè sọ. Ṣùgbọ́n tí wọ́n bá rí àwọn èèyàn kan wà tó yẹ ká máa dáhùn, ibi tí wọ́n ti fi ẹ̀sìn ba ilé ayé wọn jẹ́ dé. Àwọn òde ní dákẹ́. Gbogbo tó bá yẹ ká jẹ́ kẹ́ ẹ mọ̀, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Gbogbo nǹkan tó bá yẹ ká jẹ́ ẹ rí tí èèyàn lè fi ṣẹ̀rí pé à, òótọ́ ni nǹkan táwọn ẹni ń sọ, á jẹ́ kẹ́ ẹ rí, á jẹ́ kẹ́ ẹ rí. Ibi tí ẹ̀sìn ti ba nǹkan jẹ́ dé ní orílẹ̀-èdè Nàìjíríà, ah, kọ́lọ́hún jẹ́ abọ́nú ẹ̀ ni o, kọ́lọ́hún á jẹ́ abọ́nú ẹ̀ ni o. Èyí tó wá ń yà mí lẹ́nu ni wípé àwọn nǹkan kan ti fẹ́ máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àbí ṣé nǹkan tó bá ṣẹlẹ̀ ní Dọ̀pẹ̀mú Agége, ṣé a ní kì í ṣe ilẹ̀ Yorùbá ni? Kò tí ì yé mi. Ẹ dákun èèyàn, ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n fi nǹkan kan kékeré kan hàn yín, kẹ́yìn náà ó lè mọ̀ pé bá a ṣe ń pè yẹn gangan gan lórí. Kẹ́ ẹ mọ̀ pé ilé ayé àwọn èèyàn kan ti bàjẹ́. Kẹ́ ẹ mọ̀ pé wọ́n ti sọ ẹ̀sìn di business center. Ẹ dákun, ẹ wo eléyìí. Ẹ ti bá mi rí bẹ́yẹn. Ẹ dákun torí Ọlọ́run, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, ní Dọ́pẹ̀mú lágége ń bìbà, ìtorí Ọlọ́run ní tẹ́ wò yẹn ti ń wáyé.
Wọ́n tún ti kó kúrò ládùúgbò wọn lọ́hùn, ọ̀dọ̀ wa ń bí wọn ṣe rí bí wọ́n ṣe ń síjú ẹ̀sìn wèrè kọ̀ọ̀kan sí ọ̀dọ̀ wọn lókè ọ̀yà, tí gbogbo ẹ̀ fi ń dàrú, tí gbogbo ẹ̀ fi ń bàjẹ́ mọ́ra wọn. Wọ́n tó ti wá decide láti máa ṣe nílẹ̀ Yorùbá. Ìwọ ò lè mú ẹ̀sìn kankan nínú ẹ̀sìn mùsùlùmí tàbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó strange, wọn bí ìyáláyà ẹ̀dá kó mú lọ láti ilẹ̀ Yorùbá lọ sókè ọ̀yà, pàápàá jùlọ kó mú lọ ilẹ̀ Haúsá. Wọn bí ìyáláyà ẹ̀dá. Ṣùgbọ́n kò sí bí nǹkan ti wulẹ̀ ó bàjẹ́ tó láyé sìn, àwọn lè wọ́n á mú wá sọ́dọ̀ wa, kò sí ní tàṣí. Èyí tó tiẹ̀ wọ́ gbọ́ tiẹ̀ jẹ́ pé ìbọn wọ́n ń gbé ṣeré ni, wọ́n ń gbé ìbọn wọn, wọ́n ń gbé ṣeré ni. Tẹ̀ntì gbébọn ṣeré láwa ní nǹkan kan wà tí ó fi lọ́wọ́. Ẹ̀yin náà wo irú ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ wọn dáyà já yín. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ń ṣe exercise ni. Exercise kí èèyàn máa lọ wájú kó máa lọ, exercise ni. Irú wa ìbóyá ń bá ti sanra tó báyìí, tèmi náà bá ti ń ṣe exercise ni. Tó bá yẹ pé wọ́n tètè introduce eléyìí ní ó ṣe ṣe káwa náà ti jọ wọn, àwọn ọmọ fi ṣe exercise ni o. Kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ o, kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ. Àwọn member tẹ̀rí yẹn, wọ́n ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ó tòsí ju èkúté tó ń gbé inú church lọ. Sẹ́yìn pé èkúté tó ń gbé inú church kì í ló jẹ́jẹ́ torí wọ́n jẹ́ ní church, àbí ọba jẹ pípà ló kù. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ nú wọn bẹ́ẹ̀ tẹ̀rí wọn, wọ́n ó tún tòsí ju èkúté church lọ. The only thing tí mo gbà pé nǹkan tó ń ṣe yẹn fi ń ràn wọ́n lọ́wọ́ ni ọ̀rọ̀ health wọn, pé wọ́n ń ṣe exercise lójú mi. Tó jọ nìyẹn. Sẹ́rí ọ̀rọ̀ ẹ̀sìn, ibi tí ó bá wa dé lórílẹ̀‐èdè Áfíríkà mọ́ra o, ilé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bàjẹ́ tán pátápátá. Sẹ́yìn pé ilé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti bàjẹ́ tán pátápátá, tán lè dá orí rò mọ́ báyìí. Kò sí nǹkan kan mọ́, empty. Wọ́n ti empty ọpọlọ wọn, wọ́n ti kó orí burúkú yẹn síbẹ̀, wọ́n ti kó. So bí ọpọlọ bá tiẹ̀ tó fẹ́ wọlé, ọpọlọ tó sì reasonable bá tó fẹ́ wọlé, kò lè ráyè wọlé mọ́. Wọ́n ti occupy ibẹ̀ pẹ̀lú àwọn orí burúkú wọn tí wọ́n fẹ́ kọ́ wọn. Tẹ́ bá rántí ọjọ́ kìíní àná tí mo gbọ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé 90 billion fáwọn ẹlẹ́sìn mùsùlùmí fún hájì, 90 billion. Mi sọ pé 90 million, mi sọ pé 90,000, 90 billion. Èmi náà jáde nínú ìjọ náà, mo condemn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe, torí wípé mo mọ̀ pé wọ́n kàn kówó oúnjẹ fáwọn kan ni, kò ní nǹkan kan ṣe. Ìjọ náà lọ́n tẹ́ ẹ bá rántí, mo wá sọ wípé tó ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin náà dèdè àsìkò Jerusalem o, tiyín gbọ́dọ̀ lé ní o, kò gbọ́dọ̀ dín, torí ṣẹ̀ǹpé dọ́là àwa náà tà ń lò wọ́n hàì sí ni. So tiyín gbọ́dọ̀ lé ní o, gbọ́dọ̀ lé sí iye tí àwọn mùsùlùmí gbà, kò gbọ́dọ̀ dín. Ọjọ́ náà ni mò ń ké sí àwọn ẹlẹ́sìn àdáyébá wípé ẹ̀yin náà wábi fi lọ́lẹ̀ tí ẹ̀yin náà mọ̀ ti ṣe nǹkan kan, yearly event tí federal government gbọ́dọ̀ gbowó lẹ̀, torí pé mò ń sọ́njọ́ náà pé Kírísítẹ́nì wọ́n ń gbàwé orí, mùsùlùmí wọ́n ń gbàwé orí, àwọn ẹlẹ́sìn àbáláyé àwọn náà ń gbàwé orí, gbogbo wọn náà jẹ́ ń sọ tax. Bẹ́ẹ̀ ṣe máa kó tax táwọn mẹ́tẹ̀ẹ̀ta ń san, tẹ́ ẹ̀ máa kó fẹ́ nìkan, táwọn méjì yòókù ọmọ jìyà, tó jẹ́ pé àwọn oníǹkan ju pé kán máa kó wá, kán máa kó wá lọ. Mo sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn, mo bínú sọ̀rọ̀ gan.
Àwọn èèyàn kan ní mò ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń ṣe gbọ́nkú gbọ́nkú òun kàn dànù òkú ìyá àdèlé. Èèyàn bá ṣe gbọ́nkú gbọ́nkú jù bẹ́ẹ̀ lọ, òkúkú sí lára àwọn tó ń ta mí lọ́rẹ. So kí wàá ní ìbínú ẹ̀, ìbínú ẹ̀ kí ló já mọ́ lọ́dọ̀ tèmi? Kọjá mọ́ nothing. Àwọn èèyàn tó ń ràn mí lọ́wọ́ ràn mí lọ́wọ́ lóòrèkóòrè. Lónìí, àwọn kan ti ràn mí lọ́wọ́ darí. Bẹ́ẹ̀ ni, minute minute lèmi máa ń wà richer, richer, richer sí, torí bó tiẹ̀ ní kátó lé ká ló ní 10 million lọ́wọ́, ẹnìkan wá decide láti send ₦5,000 sí ẹ, wọn ní pé owó rẹ̀ yẹn ń 10 million mọ́, wọn ó fi 5,000 yẹn lé lórí, ó ti lé 5,000 yẹn. So tí mò ń pariwo ńjọ́ náà pé à báwo lẹ ṣe máa nírú àsìkò tá a wà yìí, ẹ kúkú ṣe dá subsidy padà, àbí ẹ mọ iye subsidy tí wọ́n fi 90 billion san? Ẹ ṣe kúkú dá subsidy padà, kí lẹ́lẹ́ yọ subsidy fún pàtó bá jẹ́ pé ẹ̀sìn tí mò ń ṣe ó tún ti wà official sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ah, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ bọ́nú ẹ̀. Èmi ò ní pẹ́ bọ́nú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, torí pé èmi mọ̀ pé èmi ò gba òmìnira. Mo mọ̀ pé òmìnira ó bá wa nílẹ̀ Yorùbá. Èmi ò ní pẹ́ bọ́nú ẹ̀. Ìyẹn tó bá kú nú ẹ̀ lókù tẹ́ ẹ̀ mọ̀ ọ́ràn. Ìyá yín ni ẹnìkan ò ní bá yín pín jẹ. Bó tilẹ̀ jẹ́ pé àjọ ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni inú tiwa ò sì dùn. Gbogbo tí inú èèyàn bá dẹ̀ dùn sí, téèyàn bá ń sọ fọ́lọ́hun, Ọlọ́run kì í dáyàn lágara. Àsìkò yẹn tá a pariwo, táwọn èèyàn ń sọ oríṣiríṣi, ẹsẹ̀ tí ó sọ̀rọ̀, àwọn kan tiẹ̀ ń bú mi, ẹ tí ì rí nǹkan kan, ẹ rí nǹkan kan ṣe bá sọ fún yín náà lọ́hùn, sísọ fún yín náà lọ́hùn tí ẹ tó sọ yẹn kò ní mínì sí mi o, torí pé tó bá jẹ́ wípé bàbá àwọn alénipa, àwọn Fúlàní pààyàn-pààyàn, tó bá jẹ́ pé bàbá wọn ló wà lórí oyè lónìí, ilẹ̀ Yorùbá ó ti dàrú jù báyìí lọ. Àwọn náà tiẹ̀ ti ń bẹ̀rù sí díẹ̀ díẹ̀ díẹ̀, torí wọ́n ti ń bẹ̀rù pé tẹ́ ẹ bá mú àwọn, wọn ní wọn ṣe wá súré gbà látàbújá bí wọ́n ṣe gbà wọ́n tí wọ́n fi wọ́n lẹ̀ tán bá ti dábújá lọ, wọn kàn ṣe súré gbà bẹ́ẹ̀ mọ́. So ó dàbí kó ti ń rọ̀ lára wọn díẹ̀díẹ̀. Wọ́n ti ń rí àwọn no go area. Wọ́n dẹ̀sẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pa ẹ pátápátá lẹ́ẹ̀kúnlẹ̀ mọ̀ pé no go area nílẹ̀ Yorùbá. So ẹ dákun torí Ọlọ́run, owó ọjọ́ náà, ẹ wo nǹkan tán fi ṣe.
No be small kasala for bus yesterday for National Assembly o. Una for hear say honourable member beat DG yesterday. But then, do you know that if na the way people take dey move Nigerian money, then take dey move Elon Musk money? Gaskia, Elon Musk for don retire go back in village for Ikot Ekpene. Because tell me why the Nigerian Hajj Commission cannot properly account for over 90 billion naira given to them for the 2024 Hajj, leaving many Nigerians stranded in Mecca. Even the governor of Niger State sef follow complain. Well, the National Assembly was not having it. So they organized an investigative hearing so that all those involved in the mishandling, mismanagement, misconduct, and mistreatment of Nigerian pilgrims in Mecca would come and explain wetin happened. Some of the agencies involved include the Nigerian Hajj Commission, the FCT Pilgrim Welfare Board, CBN, airline operators, and the likes. The public hearing was scheduled for the first week of November, but the chairman of the Hajj Commission wasn't in the country as at then. So he pleaded for it to be moved. The National Assembly agreed and asked when will be convenient, to which he said the second week of November. You will not believe what happened on the day of the public hearing. The chairman still didn't come, despite being in Abuja. That one just mad the committee chairman. And this was the conversation they had over the phone.
Hold on for the chairman of the other committee.
Mr. Chairman, Mr. Chairman, you asked me to reschedule this hearing while you are in Saudi, And I asked you to choose a date. You chose a date. We fixed a date, and you are not here.
Yes. You're right.
We are not going to accept your absence. So wherever you are in FCT, please present yourself to this committee. Otherwise, I will invoke the provisions of the law and you'll be here. We are not going to accept this. I don't know you. You don't know me. Mr. Chairman, I'm just telling you what you should do.
Well, after the conversation, the chairman asked the Hajj Commission not to make any presentation till the chairman is around. So other agencies introduced themselves and made their presentation. Here are some rather sad findings from the hearing. There was about 2,865 pilgrims involved in the 2024 Hajj, and each paid the sum of 4 million naira to 8 million naira, depending on if you are entitled to subsidy. Also, the federal government allocated the sum of over 90 billion naira in subsidy for the Hajj trip. Yet, despite all this, pilgrims were left without accommodation and proper feeding, leaving over 30 Nigerians dead. After the Director General of the Hajj Commission arrived, the chairman of the ad hoc committee told him straight up that the Hajj Commission is a dirty organization marred with a lot of corruption. It is really sad because there were a lot of discrepancies and contradictory statements made, and it goes to show you how sad the Nigerian system is. For those in government to jeopardize the lives of Nigerians who have gone to worship their God, all in the bid for their selfish gain. I sha got tired of the whole sad situation. I carried my bag and I jejely left because my wife had cooked beans and plantain. Well, what is your take about this whole situation?
Ẹ̀yin èèyàn, ṣe bẹ́ẹ̀ ti rí tí àdán bá ti jí nǹkan gbé, yóò gbà fóòbẹ̀ náà ni. Ṣé ẹ wá rí justification nínú ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní ìdí ẹ̀, pé wọ́n tún dá àwọn kan lókòwò ni? Ṣé justification wà lórí ọ̀rọ̀ tí mo sọ àbí kò sí báyìí? Irú wa ò ní kàn lanu kọ́rọ̀ máa jáde, àkànní sọ̀rọ̀ sáà. Ibi tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn báyé ara wọn jẹ́ dé láì ṣàwa nílẹ̀ Yorùbá. Ah! Hey. Ibi tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn bàtàrí ara wọn jẹ́ dé, ọ̀dọ́ wọ́n ti bà tẹ̀yìn kan jẹ́ o, bíbàjẹ́ yẹn kò sì lè dáa mọ́. N tó lè mú kí bíbàjẹ́ tí wọ́n ti bá yé yín jẹ́ kó dáa, ó ní kọ́rọ̀ tí irú wa ń sọ yìí lórí ẹ̀sìn kó nítumọ̀ sí yín, kẹ́ ẹ mọ̀ pé jìbìtì lẹ̀sìn, kò sí nǹkan kan nínú ẹ̀. O lè dá dúró nínú kọ̀rọ̀ yàrá rẹ kó o bá Ọlọ́run sọ̀rọ̀, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ, kó o yin Ọlọ́run. Ọlọ́run ní ká yin òun ni. Ọlọ́run ò dẹ̀ dictate èdè tá a fi yìn ín. Èdè tí wọ́n bá máa gbọ́, èdè tí wọ́n bá gbọ́ tó bá jẹ́ tiẹ̀ lọ́lọ́run ní kó o fi gbé òun lárugẹ. Ọlọ́run ò dédé mọ̀ tó pọ̀ wá gbédè Lárúbáwá kan lọ́wọ́ aṣọ mi di ọ̀dẹ̀ lásán ni ẹ gbédè Lárúbáwá lọ́dọ̀ máa fi ṣàkóso mi kí ni mi kí n mọ̀ wá lọ́dọ̀ Lárúbáwá. Mi ò sí nǹkan tí mo wà lára Lárúbáwá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti kọjá. Ẹ wò, ẹ jẹ́ n wo eléyìí náà bí n bá rí kí n fún yín. Kò tiẹ̀ nídìí kí n fi yẹn hàn torí YouTube lè má fẹ́ gbà. Tẹ bá rí tí wọ́n ń fi ojú àwọn ọmọ wa, tí wọ́n ń fi ojú wọn rí níbi tí wọ́n ti lọ sọmọ ọ̀dọ̀ láwọn ìlú wèrè wọn yẹn. Mo play voice kan fún yín justice níbi tí ẹnìkan ti bá mi sọ̀rọ̀ pé àbúrò òun wà ń bẹ́ẹ̀, gbogbo ọgbọ́n làwọn ń dá àwọn sì tí ì rí mú kó wọn já wọn communicate pẹ̀lú ẹ̀, àwọn ò rí communicate pẹ̀lú pé bàbá yóò ní àṣepọ̀ pẹ̀lú ẹ̀, ọmọ kìíní yóò láṣepọ̀ pẹ̀lú ẹ̀, ọmọ kejì yóò láṣepọ̀ pẹ̀lú ẹ̀, ọmọ kẹta yóò láṣepọ̀ pẹ̀lú ẹ̀. Àwọn ẹlẹ́sìn, àwọn tí wọ́n di ẹ̀sìn Àwọn tí wọ́n gbé ẹ̀sìn mùsùlùmí dání gangan gangan nìyẹn o. Àwọn tó jẹ́ pé èdè tiwọn, ọ̀rọ̀ tiwọn, èdè tiwọn tá ń sọ ilẹ̀ fi ń sin Ọlọ́run nìyẹn o.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìdọ̀tí gan ti wà lára èdè yẹn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìdọ̀tí ti wà lára èdè yẹn. Tí àwọn èèyàn bá ń sọ èdè yẹn, tí wọ́n dẹ̀ ń hurú wà tí wọ́n ń hù yẹn, kí la fi mọ Fúlàní darandaran yàtọ̀ sí àwọn Fúlàní darandaran? Àwọn Fúlàní kan wà tán ń daran, àwọn Fúlàní kan wà tí wọ́n jẹ́ darandaran. Ṣé Fúlàní ò ti wá borúkọ Fúlàní jẹ́? Sáwọn méjèèjì, ṣé by now sósì tó yẹ ká respect nǹkan kan tó bá wá láti area Saudi, nǹkan kan yẹn láàrin àwọn mùsùlùmí, ìjọ àjọ mùsùlùmí àgbáyé, tó yẹ kéèyàn respect nǹkan kan tó bá wá láti bẹ̀? Torí pé àwọn náà sì ń lajúlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ tá à ń rí yìí náà làwọn náà sì mọ̀, tó jẹ́ pé àwọn náà ń participate nínú irú ẹ̀ nínú ilé wọn. Kò ní jẹ́ wọn ó lè mú àwọn tó bá ń ṣe é. Àmọ́ sí àwọn náà níjọba ni. Ṣùgbọ́n tẹ́ bá rí ẹnìkan tó gbé nǹkan aburú, nǹkan oògùn olóró kan lọ sí Mẹ́kà, ojú gbogbo yín wọ́n lè gé orí rẹ̀ láàrin gbogbo ayé. Tó bá sọ ọmọ tí wọ́n ní wọn ò ní gé lórí, torí nígbà tí ẹnìkan tó fẹ́ ra ẹ̀mí ẹnìkan padà ń jọ́ sí, èyí náà gbọ́ iye ràkúnmí tí wọ́n ní wọ́n pa. Ẹ gbọ́ iye ràkúnmí tí wọ́n ní wọ́n pa, wọ́n fẹ́ fi ra ẹ̀mí padà. So àwọn value ẹ̀mí tiwọn, wọn ò value ẹ̀mí tiwa. Ẹ̀mí tiwa ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin ẹ lọ ní àǹfààní. Tó bá yá sìn, màá máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn kọ̀ọ̀kan tójú wọn ti hàn èèmọ̀ àti èèmọ̀ tójú wọn hàn ní ilẹ̀ Lárúbáwá, màá máa gbé wọn wá. Ẹ jẹ́ kí n máa wá fi àsìkò yìí náà request gbogbo òwò tí o mọ̀ pé aburú kan tàbí òmíì ti ṣẹlẹ̀ sí ẹ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ọmọge tàbí gẹ́gẹ́ bí obìnrin, bí abilékọ, tó ń pé aburú kan tàbí òmíì ti ṣẹlẹ̀ sí ẹ in the course pé o fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn láti tọ́jú ọmọ, láti tó bá jẹ́ pé ìlú tiwa dáa ni, ìwọ làbùrọ̀ lọ ọbẹ̀ yẹn, kí náà ń ṣe ń bẹ̀? Gbogbo ní wọ́n fi sọ̀rọ̀ ajé lọ́nà ibi náà wọ́n ti ń kó gbogbo ẹ̀. Gbogbo ìlú náà ti ṣe pé wọ́n ń sọ̀rọ̀ ajé jù láyé, gbogbo ní wọ́n fi ń sọ̀rọ̀ ajé ibi náà, Áfíríkà bí náà ti wọ́n á kọ, mostly Nigeria. So gbogbo wa need láti mọ̀ wípé wọ́n ń fi ọ̀rọ̀ ẹ̀sìn kó bá ìgbésí ayé wa ni. Wọ́n á kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tí ìyàwó gan bá mọ̀, tó bá dẹ̀ lè sọ̀rọ̀ síta, tí àwọn ọmọ bá mọ̀, wọ́n lè jọ pa sínú ilé ẹ̀. Òkú àwọn àjòjì kò ní mínì sí wọn. Nígbà tí èèyàn pa eku ọ̀fọ́n nínú ilé, bẹ́ẹ̀ ni kò ní mínì sí wọn. So àwọn àṣà yẹn lẹ́ẹ̀máa wá fi plead sáwà pé ká wá gbà tiyín. Mùsùlùmí sí lèmi, kò sí bàbá ìyá láyé ẹni tó lè lèmi kúrò náà mùsùlùmí. Ṣùgbọ́n tó bá sú mi, màá kúrò, torí wọn ò kan ibi mi mọ́bẹ̀. Tó bá sú mi, màá kúrò. Reason tí mi ò ti tiẹ̀ tí kúrò gan ni pé kẹ́ ẹ mọ́ tìtorí ọ̀rọ̀ tèmi ń sọ yìí, kẹ́ ẹ mọ́ ní ẹ ibi tí mo lọ, àwọn yẹn ti dọ̀tá yín. Ọmọ ìyá yín lèmi tí mò ń sọ, tí mò ń yọ ìpín nínú ojú, tí mo sì fi hàn ojú yẹn, kójú yẹn lè bá mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Ẹ ṣe dáadáa. Tá bá pé kíní wa ní ìmọ̀le, ẹ sọ pé ìmọ̀le kan. Àdánwò tó ń bá àwọn ọmọ ilé kíw títí dìsìn bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí wọ́n ti ń lọ kíw. Ah, nígbà tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé àwọn òbí mi ò rówó tí wọ́n tọ́mọ wọn ni wọ́n fi tì wọ́n lé kíw. Wọ́n mọ̀ pé ah, ẹni tó sáàmì ewúrẹ́ so mọ́lẹ̀ yóò sá fọmọ òun pákí. Àwọn ẹran tí wọ́n sì mú ewúrẹ́ so mọ́lẹ̀ náà, wọ́n á fi ewúrẹ́ ṣiṣẹ́ oúnjẹ tí ó jẹ. N tí mò ń sọ yìí kò mọ ní ọ̀dọ̀ ẹlẹ́sìn mùsùlùmí nìkan, bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé, bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Tẹ́ bá rántí ńgbà kan, màá fi kékeré hàn inú àwòrán yẹn náà. Ilé ayé yìí la wà nígbà tí pásítọ̀ kan ní káwọn èèyàn máa jẹ kókò fún àǹfààní àwọn èèyàn tí ò wò ń gbà yẹn tàbí tí ò tí ì gbọ́ nǹkan kan pa ẹ̀ ni màá kàn tó rọra mú wá kékeré. Ẹ jẹ́ ìrora fi hàn kẹ́ ẹ̀ wò kékeré ẹ̀ wò.
Is Prophet Lesigo Daniel.
Grass eating miracle pastor.
Prophet Lesigo Daniel is a South African-based controversial pastor and the general overseer of the Rabboni Center Ministries. This one a Mortal Kombat pastor, as he is well known for working on his members during his healing section. I no sure say this one get conscience, so as he advises his members to eat only grass to get nearer to God. Now so human being they take turn go to ngrep ngrep. During one of his services, the prophet man urged 100 of his people to drop to the ground and chop grasses, and later advised his followers to drink petrol. Wow, well done, sir. You want turn them dragon?
Ṣẹ́rí borí èèyàn ò bá burú, olórí burúkú kan ọmọ wa sọ fún ọ pé kọ́ ọ máa jẹ koríko láì ṣe ẹran. Àwọn ẹran gan olójú koríko tí wọ́n ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ koríko wà tí wọn ò lè jẹ. Koríko lọ́rọ̀ ń lè dá gẹ́gẹ́ bí oúnjẹ fáwọn. Olórí burúkú kan wá pè wọ́ kalẹ̀ kó o máa jẹ koríko tá a dá fẹ́ràn láti máa jẹ yẹn. Ẹ wò báwọn èèyàn ṣe ń ṣe bí ẹni torí bí olórí burúkú, bí ẹni torí wọ́n ti burú. Wọ́n sọ̀rọ̀ àwọn di sòmbí. Ntí pásítọ̀ bá ti ní ẹ̀sìn náà ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni pásítọ̀ ti balẹ̀ ayé ẹ̀ jẹ́, tó jẹ́ yọ irọ́ oríṣiríṣi náà ń pa fún wọn. Lè lọ́kọ ní í ṣe, wọ́n lè ní ìyá ọkọ ẹ̀ ní í ṣe, wọ́n lè ní àwọn fámìlì ẹ̀ kan ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ ti sọ dahoro, ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí lẹ ti sọ dọ̀tá tí wọn ò lè kíra wọn mọ́. Láwọn Kìrìsìtẹ́nì yìí náà ní in the course of àríran ìran olórí burúkú tẹ̀ rí, ìran tẹ̀ ní síra yín, ìran tẹ̀ rí tẹ̀ ẹ̀ ríran rí ọ̀nà bẹ́ẹ̀ ṣe lè rówó láì jẹ́ pé ẹ̀ ń lọ àwọn èèyàn lọ́wọ́ gbà nínú ṣọ́ọ̀ṣì yín. Ẹlẹ́yìn bá àwọn èèyàn, ẹlẹ́yìn bá àwọn èèyàn abẹ lọ́hùn kọ́ lọ́hùn ó ṣe dáadáa fún wọn. Àwọn náà fi ìlọ́kàn ara wọn páwọn ò lè dá Ọlọ́run bá sọ̀rọ̀, èyí náà wọ́n ń bá sọ̀rọ̀. Ok, ìgbà tó jẹ́ èyí náà ń bá sọ̀rọ̀ yìí lè súnmọ́ Ọlọ́run, tó lè pọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run láti lè gba gbogbo ohunkóhun àtowó àti nǹkan ní àti anything láyé, ọ̀dọ̀ Ọlọ́run láti lè gbà. Kí ló tẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ ní direct line Ọlọ́run tẹ́ ẹ fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀? Kí ló tẹ̀yìn òkú máa béèrè kọ́lọ́run wọn máa drop ẹ̀ fún yín, kẹ́ ẹ má wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ àwọn tẹ́ ẹ lẹ́ẹ̀ ń tọrọ owó fún lọ́wọ́ Ọlọ́run yìí, kẹ́ ẹ má ṣẹ̀ṣẹ̀ máa lọ́ wọn lọ́wọ́ gbà má? Torí tiwọn náà bá burú, àwọn náà ò ṣe mọ̀ pé àwọn làwọn pẹ̀lú àìní àwọn làwọn ń dáwó tẹ́ ẹ fi ń gun jẹ́ẹ̀tì. Pé ẹ̀yin tẹ́yin jẹ́ pásítọ̀, ẹ̀yin ò dìpẹ́ǹdì lé kọ́lọ́run wá fún yín lówó tẹ́ ẹ fi ra jẹ́ẹ̀tì. Lọ́wọ́ àwọn tí ò ní yẹn náà létí máa gbà. Ibi torí ẹlòmíì burú dé kò lè dánú rò. Gbogbo tí pásítọ̀ ẹ̀ bá ti sọ fún mi, ìwọ ìyàwó ilé tó jẹ́ wípé tí pásítọ̀ bá pè é, tọkọ ẹ bá pè é, à ta lójọkọ ẹ, àárẹ tí yóò sàdọ́dọ̀ pásítọ̀. Ìkúnlẹ̀ ẹsẹ̀ rẹ méjèèjì tó fi kúnlẹ̀ fún ọkọ ẹ rí lẹ́yìn ìjọ tẹ́ ẹ ṣe márèjì tí wọ́n ní kó kúnlẹ̀ síwájú ọkọ ẹ, kó kúnlẹ̀ síwájú àwọn bàbá ọkọ ẹ àti ìyá ọkọ ẹ. Lẹ́yìn ìyẹn, nǹkan tó ò ṣe rí everyday ló ń practice ẹ̀ wájú pásítọ̀. Ẹsẹ̀ méjèèjì ní ìkúnlẹ̀, ẹsẹ̀ méjèèjì ní wọ́n ìkúnlẹ̀. Ẹ wo bí táwa ń balẹ̀ ayé jẹ́ dé, gbogbo bí táwa ń balẹ̀ ayé jẹ́ dé yẹn. Àwọn China Wọ́n sà ń lọ sí technologically, wọ́n sà ń lọ sí, lọ sí, lọ sí, lọ sí. Ẹ wo ibi táwa ti ń pariwo, tá a ti ń sunkún sọ́lọ́run lọ́rùn náà chọ́ọ̀chì torí àti jẹ àti mu. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ibi tí àwọn China bọ̀wọ́ dé. Ẹ wo, ẹ wo kékeré, ẹ wò.
Do you know that Japan is building a direct elevator from Earth to space? Yes, friends, through which humans will easily go to space. So let us know how long it will be and when it will be built. The work of this lift of Japan will start in 2025 and will be completed by 2050. The length of this lift will be 95,000 kilometers, which will carry the luggage along with the person. And the budget of this entire project is 6.2 billion US dollars. This lift will take 7 days to go from Earth to space. This lift will be made of the world's strongest cable, which can easily carry a weight of 20 tons, and two satellites will remain in space to support this lift. And yes, as soon as you click on the share button, the first person to whom you send this video will ride this lift with you in the future.
Ẹ̀yin ẹ̀ mọ̀ rò pé rí China ló ń kọ́lé lọ́ọ̀kan ọ̀dọ̀ Ọlọ́run yẹn. Olórí burúkú tí ẹ̀yin jókòó kalẹ̀, ẹ jókòó kalẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ẹ lè nìkan ṣàdúrà, ẹ là ẹ ní wèrè pásítọ̀ kan, olórí burúkú pásítọ̀ kan ṣàdúrà fún yín. Apology fún àwọn pásítọ̀ tó ń ṣe dáadáa o, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Tí wọn náà bá ti mọ̀ pé ìwà orí burúkú kọ́ ló wù, ìwọ kọ́ ni mò ń bá wí. Gbọ́wọ́ tó mọ̀ pé irú àwọn ìwà tí mò ń sọ lóhùn wo ti mọ̀ pé ìwọ àti ìdílé ẹ̀ gangan ni mò ń bá wí. Ó padà jìyà, ó padà jìyà káyà ayé ẹni. Àfi tí kì í bá ṣe ìyà ló fi ń jẹ àwọn èèyàn yìí. Ẹ gbowó wọn lọ́wọ́ wọn kọ́lé, ẹ gbowó lọ́wọ́ wọn ra mọ́tò, ẹ gbowó lọ́wọ́ wọn ra jẹ́ẹ̀tì, ẹ gbowó lọ́wọ́ wọn kọ́ iléèwé, ọmọ tí wọn ò tún lè àṣẹ̀ṣì ẹ̀. Ẹ wá lọ́lọ́run ní bínú sí yín. Bó lọ́lọ́run sí ní bínú sí yín? Ẹ dákun torí Ọlọ́run. Gbogbo à ń pariwo kò sí kọ́mpìnì mọ́, kò sí kíní kan. Gbogbo àwọn kọ́mpìnì ìjọhún tó yẹ kí wọ́n revive, tó jẹ́ pé tó bá sì wà ńbẹ̀ bẹ́ẹ̀ lódìdí bẹ́ẹ̀, àwọn èèyàn kan sì lè lọ gbà kán revive ẹ̀, kán máa ṣe nǹkan míì tàbí kán máa ṣe nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn ń bẹ̀. Gbogbo ẹ̀ lẹ́tí ra lẹ́tí fi ṣe ṣọ́ọ̀ṣì tán. Gbogbo ẹ̀ lẹ́tí fi ṣe ṣọ́ọ̀ṣì tán. Gbogbo kọ́mpìnì tó ti liquidate, even omi ìgan wà tí ó ti liquidate délẹ̀, ẹ ti lọ fowó dẹ́rù ba àwọn tó nínà láti tà á, ẹ ti lọ fowó entice wọn. Ilé ayé ìlàwà tó lórí burúkú kan sọ wípé òun àtìyàwó òun àwọn ń gbàdúrà, àwọn fẹ́ẹ̀ lè máa gbàdúrà kí COVID-19 ọmọ tán mọ́, torí inú COVID-19 ló ra jẹ́ẹ̀tì òun kẹta. Àwọn olórí burúkú tí sì ń gbowó lọ wọ́n tó tẹ̀ bàtì. Ẹ má bínú pé mò ń pè é lólórí burúkú, ibi tínú bí mi dé ni, torí ẹ̀jọ́ èèyàn lójú mi, ẹranko lẹ́jọ́. One way traffic ní tẹ́ bá ti ń gbọ́ lẹ́nu àwọn àfáà yẹn, tẹ́ bá ti ń gbọ́ lẹ́nu àwọn pásítọ̀ yẹn, ó nìkan ní ọ̀rọ̀ tí bàbá yín ò ní wéètì, kò ní mí nìkan níwájú yín, tìyá yín ò ní mí níwájú yín, tẹ̀gbọ́n yín ò ní mí níwájú yín, tàwọn àbúrò yín tẹ́lẹ̀ àdírẹ́sì yín kò ní mí níwájú yín. Àfi ti pásítọ̀, àfi ti tàwọn babaláwo, tàwọn oníṣègùn, tàwọn adáǹṣe, tàwọn pásítọ̀, tàwọn rẹ́fúrẹ́ǹ, tàwọn ustaz, tàwọn chief imam, tí wọ́n nìkan ló jọ yín lójú. Àdúrà inú wọn nìkan lẹ nígbàgbọ́ pé ó lè gbà. Yorùbá wọ́n ní bóyá yóò fún mi, bóyá yóò fún mi, bóyá yóò fún mi, ìní tálíkà fi dẹrú olówó, kò sì ní í fún un, kò ní í fún un. Ṣùgbọ́n bóyá yóò fún mi jọ kan, bóyá yóò tí ó tó fi jọra rẹ̀ dẹrú ẹ̀, tó ti gbàgbé pé ẹnìkan kọ́ ní fún yàn, Ọlọ́run nìkan ní fún yàn. Níjọ́ tẹ́ ẹ bá ti gbà pé Ọlọ́run nìkan lọ́ba tó lè so ohun gbogbo. Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ojúkòrò èèpo ojúkòrò jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, àbí kò yé yín? Níjọ́ tó o bá ti gbàgbọ́ wípé Ọlọ́run nìkan ló lè ran ọrọ̀ ajé rẹ lọ́wọ́, tó o gbàgbọ́ wípé.
Àdúrà ṣíṣe látẹnu pásítọ̀ kò jẹ́ nǹkan kan. Àdúrà ṣíṣe látẹnu reverend kò jẹ́ nǹkan kan. Àdúrà ṣíṣe láti ẹnu ustaz yín kò jẹ́ nǹkan kan. Àdúrà ṣíṣe láti ẹnu ìmáàmù yín kò jẹ́ nǹkan. Jọ́ náà ló dé èèyàn. Ṣe bẹ́ẹ̀ rí ibi tí àwọn China bọ́wọ́ dé lénìí? Ọdún wo lẹ́tọ̀ọ́ bá wọn? Ẹ̀ ń ba record ọmọ Yorùbá jẹ́, ẹ̀ ń ba record wa jẹ́. Ẹ̀ sì lè rí bàjẹ́ tí Ọlọ́run ó fi dá wa ń dè tá a fi gba òmìnira ara wa. Tẹ́ bá rántí ń jọ́ sí dókítà tó gbóná jù ní Amẹ́ríkà, ọmọ Yorùbá ni. Dókítà tí oyún ọmọ tó wà ní oyún ní problem, tó dẹ̀ la inú aboyún, tó gbọ́mọ jáde, tó dẹ̀ ṣe operation fún ọmọ tuntun tó gbé jáde, tó dẹ̀ tún dá ọmọ padà sínú ìyá ẹ̀, tí ó dẹ̀ tún rán ikùn ìyá ẹ̀, tí ọmọ ò sì kú, ìyá ò kú, omi ò fọ́, akèrègbè ò fọ́, omi ò dànù, tí wọ́n ti tí irú ọmọ yẹn sì tún padà bí ọmọbìnrin náà sílé, tó bí ọmọ náà sílé ayé, irú ọmọbìnrin yẹn tó padà bí ọmọ sílé ayé. Tó bá ti ṣe lọ Yorùbá lọ́wọ́ ti ṣe àsọdọ̀ lọ́hùn, bó lè jẹ́ pé iṣẹ́ ọpọlọ ló ṣe, ṣùgbọ́n bó ṣe jẹ́ ńbẹ̀ yẹn, àwọn elédè wọn, wọ́n máa wọ́nà àti ṣe nǹkan tó máa bí tí tó ṣe yẹn ni, kì í ṣe bíi tiyín. So gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní gbogbo orílẹ̀-èdè, gbogbo bíkíbi tá a wà láti máa ń jẹ́ èèyàn. Èèyàn la máa ń jẹ́. A kì í ṣe àwọn àwa àsì nínú kẹran mérò, àsì nínú àwọn tí wọ́n ń kó mérò. Therefore, ẹ̀yin ọmọ Yorùbá, mo pè yín, ó dijọ́ tí gbogbo wa bá tó gbà pé ẹ̀sìn ò jẹ́ nǹkan kan, inú wa ni ẹ̀sìn wà, àárín àwa àtọlọ́hun nìkan ni ẹ̀sìn. Kò sí nǹkan kan míì bí kankan mọ́ lẹ́yìn àárín ìwọ àti Ọlọ́run tọ́lọ́run sọ bó ṣe lè dán fún ẹ pé nípa kó o sìn mí, nípa kó o má wá Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Kò ní kẹ́ ẹ má ràn ẹlòmíì sóhun. Àwọn mùsùlùmí rán ànábì sí Ọlọ́run, àwọn Kìrìsìtẹ́nì rán Jésù sí Ọlọ́run. So bí àwọn bàbá wa wọ́n bá jẹ́ pé Ifá tàbí Ògún tàbí Ṣàngó làwọn náà tàbí Ọya làwọn náà rán sọ́lọ́run, olórí burúkú làwọn tó bá blame wọn, tọrọ Ọlọ́run gbàdúrà wọn, tí wọ́n ń bẹ Ọlọ́run lé lórí, Ọlọ́run fún wọn. Àti rí ẹni tí ojú ọmọ ń pọ́n tó sì gbọ́mọ lọ síbi Ọ̀ṣun, tó sì gbé, tí wọ́n sì gbéyàwó yẹn lọ síbi Ọ̀ṣun Òṣogbo láfta bíi 30, 35 years tó ti wà lé ọkọ, tí wọ́n dẹ̀ lọ jẹ́jẹ́ ń bẹ̀ pé Ọ̀ṣun, tó o bá fún àwọn ní ọmọ, tó o bá fún obìnrin yìí ní oyún ní à, àwọn ó gbé ọmọ yẹn wá jó níwájú rẹ̀ lọ́dún tí ń bọ̀. Wọ́n dẹ̀ gbé ọmọ wá, ọmọbìnrin yẹn dẹ̀ lóyún, wọ́n dẹ̀ gbé ọmọ wá dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun, ọmọ òun ò dẹ̀ kú. Ṣùgbọ́n wọ ọ̀dọ̀ Ọ̀ṣun, ọ̀dọ̀ Ṣàngó, ọ̀dọ̀ Ọ̀fà ló ti tọrọ ọmọ. Gbàtọ́ bá wá rí ọmọ òun tán, ọmọ lọ sọ̀dí wúkẹ́ orí burúkú nínú church tàbí nínú mọ́sálásí yín. Ta ló ń tàn jẹ́? Ara ẹ̀ ló ń tàn jẹ́. Ọ̀tán lọ́n jẹ́, ó tàn wá ẹ̀dá jẹ́, tọ́lá wa fúnra ara wa mọ̀ pé ẹ̀tànjẹ́ lásán ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lè tàn wá jẹ́. Àwọn mọ̀lẹ́bí, àwọn fámìlì ẹ̀ tó mọ̀ tàn jẹ́ tó dọdọ́ kú, tó yẹ pọ́wọ́ wọn ló ti gbà tí wọ́n yẹ kú, tó jẹ́ pé tán bá ń wá alọ́ni lọ́wọ́ gbà, kò sí nǹkan kan tó ń jẹ́ alọ́ni lọ́wọ́ gbà kọjá àwọn pásítọ̀ èké yìí, àwọn ìmáàmù èké yìí, àwọn babaláwo èké, àwọn adáǹṣe èké yìí, àwọn oníṣègùn èké yìí. Tán bá ń sọ̀rọ̀ àwọn tí kì í ṣe èèyàn, àwọn tí Ọlọ́run ò dá dáa rárá, àárín wọn ló pín sí. Ẹ̀yin èèyàn mi, fẹ́ kí fídíò yìí gùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn ò ní fẹ́, èmi náà ò sì ní gbà. Àwọn ò ní bùkún, èmi ò dẹ̀ ní gbà láàbọ̀. Èyí wà lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí ni títí tí àwọn ọmọ Yorùbá ò fi tí etí wọn ò fi là, tí wọ́n fi rí i pé kò sọ́nà kankan ń bẹ̀. Wòye ẹ̀yin tẹ́jọ́ pariwo ní chọ́ọ̀chì ní àti bíi 7 years ago. Dákun, aṣọ 7 years yẹn náà ló tó ń wọ àṣọ chọ́ọ̀chì yẹn o. Súùtù tí pásítọ̀ bá wọ̀ wá lónìí kọ́ máa wọ̀ lọ́la o, nǹkan ní ó wọ̀ lọ́la o. Bàtà tó bá wọ̀ lónìí kọ́ ní ó wọ̀ lọ́la o. Aago tó bá lò lónìí kọ́ ní ó lò lọ́la o. Ẹ̀yin lẹ́ sì dáwó ẹ̀. Ọwọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ tó ní. Èmi ò ní kẹ́ ẹ gbọ́n. Èdùmàrè ò ní jẹ́ kí ẹni tó gọ̀ ò gbọ́n, kẹ́ni tó bá gbọ́n kó lè máa rí ntújẹ bí iṣu. Ẹ ní gbọ́n láéláé. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọmọ ìyá tèmi kan ó gbọ́n, wọ́n jáwọ́ ní àfọ̀n tí ó yọ̀, wọ́n ó gbé omi ilá kaná. Ẹ̀yin èèyàn mi, àtúnírì jù báyìí lọ títí àsìkò tí màá tún mú mi wá ní yàjóyàjó. Mo tó kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù.